Nísìnyí kọ́dọ̀ kan náà àwọn ọmọ wa nílọrin ní olóhùn fẹ́ kú, àmọ́ ìgbà tó ń dọ́dọ̀ rẹ̀ làdúrà àwọn bá gbà, òun dé èèyàn padà. So àdúró ti Ọlọ́run mọ́. That RMQK acronym àwọn àlìjẹ̀nú mẹ́rin ni àwọn náà sì ń pè é. Àwọn òṣè bísímìláì ramani rahimi mọ́. Bí wọ́n bá fẹ́ ṣe wá, bí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀, bí wọ́n bá fẹ́ ṣe wá sí, àwọn àlìjẹ̀nú yìí ni wọ́n kọ́kọ́ kí. Orúkọ àlìjẹ̀nú alákọ̀ọ́kọ́ tí R tó dúró fún ni ráúkà yá ìlú. Èyí tí M tó dúró fún ni mo bá rí ìpè nígbà tó lè sára wọn, mọ̀ríkátà yá ìlú. Èyí tí Q tó dúró fún kàókọ̀ yá ìlú. Èyí ló kù pé kásífà yá ìlú. Àwọn tí wọ́n wá ń pè ní tí wọ́n mọ̀ wá pàtẹ́wọ́ ẹ̀mí àgbà ọ̀gá wọn tọ́dá alẹ̀ tí ò ké nǹkan kan, Olúwa mi ni wọ́n ń pè. Wọ́n sì tún dìfẹ́ di rẹ̀ kéèyàn olóhùn tún fẹ́ yí Yorùbá fún wa. Ó ní ibẹ̀ òun fi ń pè ní Olúwa mi ni pé òun ní ìwà rẹ̀ lòun ń tẹ̀lé, olú ìwà mi iná ẹ̀ lè òun sọ di Olúwa mi, olú ìwà mi. Ó tún wá fi kún pé my Lord. Ẹ̀yin ọmọ kéékèèké wọn àtẹ̀yìn àgbàlagbà náà, torí pé èyí tí wọ́n wá ń preach nísìnyí kọ́dọ̀ èyí tí wọ́n wá burú jù tó jẹ́ foundation of their faith. Nurudeen bá mú kìíní rẹ̀ ọ láwọn ìtọ́jọ́ máa kéwú tí wọ́n jẹ, tí wọ́n jẹ tó ṣe pé náà ni ń dààmú wọn. Àwọn ni wọ́n ń lò, àwọn làáfáà. Àmọ́ ká tó lọ bí ká tó yànnàná, torí mo fẹ́ fún yín ní evidence lórí tí wọ́n dúró lé lórí. Gbogbo àfáà tí ó bá jáde láti sọ káwọn èèyàn máa burú tí ń bẹ níbi ìjọ yìí, àwọn nìkan kọ́ o, gbogbo ẹni yòówù tẹ́ bá rí pé ń kọ́ àwọn èèyàn, tí èsì pé ń kọ́ wọn kéwú, tí èsì pé ń fi ẹ̀sìn Ọlọ́run mọ̀ wọ́n, tó bá ti di wípé títọ̀hún níwọ̀ òbòdíyà ni ó tẹ̀lé, ẹni ó dájọ́ ọlẹ̀ kìí ṣe torí ìtọ́lọ́hun. Ẹ rí pé nínú tí máa ń sọ jù, èyí níṣẹ́ kankan kò ní dáṣẹ́, ìwọ̀n ń kọ́lé mọ́lé, ń pààrọ̀ mọ́tò. Ó yẹ kí society kó béèrè pé anna laka hadha, níbo ló ti ń rí? Bàbá ni a ṣe bẹ́ẹ̀ rí pé lórí social media wọ́n tún bọ àwọn èèyàn mọ́tò, kí ló ṣe fún wọn? Àwọn tó bọ̀ mọ́tò, ìwọ kọ́ lọ́lọ́run ní wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìròyìn fún àṣebájọ Kéènì, ìbájọ Kéènì. Fámílì àwọn kan wọ́n ń bẹ ní òsì, wọ́n wá ń gbé mọ́tò fún wọn, ẹ̀ wọ́n fi ń han ayé ìpè tọ̀sẹ̀ ìrìpọ́ lọ́n gbà fún wa. Ń gbọ́dọ̀ lọ́n ti gbà fún ọ. Èyí ṣe wí fẹ́lẹ́ yìí o pé wà á ti dal qurba haqqahu. Níbi Ọlọ́run ti bẹ̀rẹ̀ ni ó ti bẹ̀rẹ̀, níbi Ọlọ́run ti bẹ̀rẹ̀ níbẹ̀ ni kò ti bẹ̀rẹ̀. Àwọn your immediate family, kí ló ṣe fún wọn? Ọláwo lọ dá wọn? Ṣé wọ́n rí jẹ nínú tó ní? Ọ̀tọ̀ ní kò ṣe fún wọn, ọ̀tọ̀ ní wọ́n ya bùtùlù o.
Ọ̀tọ̀ ní kọ́ ọ máa ṣe, ọ̀tọ̀ ní káwọn ọya bùtùlù. Ṣùgbọ́n ibẹ̀ lọ́lọ́run ti ní kó bẹ̀rẹ̀ your immediate family. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, kò níṣẹ́ kan tí ń ṣe. Ṣé lérí wípé à ń ṣe wáàsí àbí wọ́n ń pè ìjọlọ́mọ kéwú, à ń lè káwọn èèyàn mọ́lé, à ń lo tàṣíkírù burúkú, wọ́n ti fi nǹkan bánú kí wọ́n tó lọ lè bá ẹlòmíì. Oore tẹ́ rí táwọn tẹ́ wọ́n ń fáwọn míì ṣe fáwọn ọ̀hún, tẹ́ ẹ bá mọ tí ń bẹ lábẹ́ rẹ̀, gbogbo wa ní Ọlọ́run. Wa ana walhamdulillah min babi tawadu'i wa shukra lillah, lábẹ́ ìtẹríba fọ́lọ́run àti dúpẹ́ fọ́lọ́run. Wọn tọrọ mọ́tò lọ́dọ̀ èèyàn kò ní òsì gùn mi rí, àmì náà bóyàn, kódà kìí ṣẹnìkan, kìí ṣèyàn méjì, kìí ṣèyàn mẹ́ta, walhamdulillah. Ẹni ọba mọ̀kọ́mọ̀, even outside my, àmọ́ mo bẹ̀rẹ̀ with my family. Lábẹ́ bágára mi ti mọ́ nígbà tí ó sì sí máa ní ìṣe tágbára ò tó bẹ́ẹ̀ débi tí ibi tó mọ́tò dé ìfẹ́ ẹ̀ gbọ́. Ibi èèyàn ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ nu tọ̀rọ̀ rẹ̀ ní pípẹ́ ìwọ náà tó ń ṣe wáàsí, kí ni ìwọ ṣe fáwọn fámìlì rẹ̀? Tí wàá bọ́ sórí rédíò ní máa sọ pé mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Rárá lọ níbi ẹlòmíì ò ti wọ náà níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ntọ́ ọ̀bá má kò sì sinmi ẹnu rẹ̀. Ànábì lọ sọ bẹ́ẹ̀. Man kana yu'min billahi falyaqul khairan aw liyasmut. Ibi à ń lọ, ọ̀rọ̀ ànábì ni mo fẹ́ tì síwájú kẹ́ ànábì ti gbọ́, wọ́n parí gbogbo nǹkan bí ọ̀rọ̀ ẹ̀sìn. Èyí tí ń ṣẹlẹ̀ yóò jẹ́ tuntun. Ẹ jẹ́ ká ka hadith kí n tó wá ọ̀rọ̀ ẹgbẹ́ RMQK yìí. Àwọn táwọn ń fẹ̀mí sí wípé wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀, unfortunately, àmọ́ kò sì tó jẹ́ tuntun náà. Tí ẹ mọ̀ pé pìárà nígbà tóun náà bẹ̀rẹ̀ nílọrin ní pìárà nífà lónìí ó gúgúrú lòun náà bá lóun dá àfa. Àwọn àfa ńlá ńlá téèyàn ń fẹ̀mí sí wípé ọyẹ kébì ó yí ẹ̀yìn, àwọn náà sì tún lọ ọbẹ̀, tí ń túmọ̀ sí wípé ọ̀tọ̀ ni ìbẹ̀rù Ọlọ́run, ọ̀tọ̀ ni pé èèyàn lè kéwú. Tọ́ra àwọn tí ọ̀tọ̀ sí ni wọ́n ń lọ ọbẹ̀. Nígbà táwa wá ń ké ńgbà náà, wọ́n sọ wá di màmá ọmọ Abú, gbogbo nǹkan ní ilé alójú tí pìárọ̀ ń wá dà mọ́ nísìn. Kọ́dà ayé ọ̀gbọ́n rẹ̀ mọ́, kò sì kú. Jẹ̀mọ́, ọ̀tọ̀ ní ti jàbárù nígbà òun náà lu ayé lòkulò. Àwọn tí wọ́n ń lọ ọ̀dọ̀ rẹ̀, àwọn ọmọ aláyù sàmáni, àwọn tí ò sí máa wí ni. Ọ̀tọ̀ láwùlà sàlásì, ọ̀tọ̀ láwùlà onídàájíà, ọ̀tọ̀ ní aládé owó, ọ̀tọ̀ ní alálùkúmbà, ọ̀tọ̀ lálákùkọ. Gbogbo wọn yìí ni gbogbo bùtì nínú rédíò máa kí láti sinmi Iraq bí mo ti mọ nígbà náà ẹ ní gbẹgbẹkúgbẹ wọ̀lú. Gbogbo àtàwọn adákọ̀ yìí jàmọ́, àwọn dà, àwọn dà tẹ́nìkan búrò wọn, wọ́n sì ń bẹ láyé. Nígbà ó ṣe pé irọ́ wọn gbé lọ́wọ́, Ọlọ́run ló mọ iye àdáwà wàlìbàgùdà tí èyí tí ń jẹ́ aládé owó ọ̀rẹ́ Professor Bello. Ọlọ́run ló mọ iye ìlú, Ọlọ́run ló mọ iye fámílì tó dàrú tó lóun má jẹ́, tí sì ń pa wọn lórí, tí ń lo àlùjànnú. Àwọn dàmọ́ lónìí, wọn ò kú, wọn ò kú fá. Bí rọ́bà ṣe wù, bí rọ́bà ti lè wò ó ṣe.
Kúlíjà alhaqqu ni wa zahaqa al-batil inna al-batila kana zahuqa. Àmì ẹja gbọ́ àdísì ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Sàábé tó gba àdísì yìí wá fún wa, Irbad bin Sariya, nínú àdísì Abu Dawud, olùkọ́dọ̀ àdísì fún wa àtàfà wa Tirmidhi, wọ́n sì pè ní àdísùn hasanun sahih, àdísì tó fẹsẹ̀ rinlẹ̀ púpọ̀ ni. Àfáà wa tó ṣáájú wa délé kí wà nẹ́bí ọ̀kan náà àwọn sàhábà, Al-Irbad bin Sariya radiyallahu anhu qala wa'azana Rasulullahi sallallahu alayhi wa sallam maw'izatan wajilat minha al-qulub wa dharafat minha al-uyun faqulna ya Rasulallah ka'annaha maw'izatun muwaddi'in fa'awsina sallallahu alayhi wa sallam. Al-Irbad bin Sariya ọlá nàbì ṣe wáàsí fún wa ńjọ́ kan. Wáàsí yìí gbogbo àwa tá a jẹ́ sàhábà, tá a jẹ́ sàábì ànábì, tá a ń bẹ níwájú ànábì ìjọ náà, kò sí ẹni náà tí ò sun ẹkún. Tá ànábì ń dẹ́rù àlìkìyámà bà wá. Jàmáà, ẹ dákun, ẹ má jà mú àlìkìyámà kékeré. Ebi òrírà mi nínú ẹni tí iṣẹ́ rẹ̀ ó gbé dálìjẹ́ náà àfààní Ọlọ́run. Torí pé bá a fẹ́ bá a kọ̀, á rírì kúrì. Yàtọ̀ fún lórí social media, àwa tó ṣe pé yunifásitì la wà, à ń rírì kúrì, à ń wòwò kúwò, temptation bẹ́ẹ̀ àfẹnú Ọlọ́run bá ṣàánú. Irun obìnrin olóbìnrin ò gbọ́dọ̀ rí ká tó wá wí pé hòhò ara rẹ̀, àwọn ọmọ awọ hòhò ẹni wọ́n sì gbẹ̀nu yunifásitì. Ní táwọn kan bẹ̀rù títí títí, a rínú àwọn àfáà tó ṣe wípé wọ́n bẹ̀rù pé Ọlọ́run, wọ́n bẹ̀bẹ̀ pé Ọlọ́run ìrìnà àwọn báwọn ọba fi máa rí ìkúri, Ọlọ́run bá sàfọ́ àwọn lórí, Ọlọ́run sì gbà fún wọn káwọn ọmọ fi rí ìkúri. Irbad bin Sariya ọlá nàbì ṣe wáàsí fún wa, gbogbo wa là ń sun ẹkún. Ó ní ẹnu wa wá kọ́ ànábì, ṣé kìí ṣe pé wáàsí tó ń ṣe yìí òun fi ń dágbére fún wa ni? Ṣé kìí ṣe pé àsìkò ń bọ̀? Ah, bọ́bá rí bí ànábì sàsọ́ọ́lẹ̀ fún wa, sọ àsọ́ọ́lẹ̀ fún wa. Àsọ́ọ́lẹ̀ tá ànábì wa sọ fún wọn òun náà ni. Ànábì ní usikum bi taqwallah. Àkọ́kọ́ ni pé jama ẹja páyà Ọlọ́run. Ànábì ní ẹ páyà Ọlọ́run. Ọ̀tọ̀ ni ẹ bẹ̀rù Ọlọ́run, ọ̀tọ̀ ni ẹ páyà Ọlọ́run. Gbogbo téèyàn bá fẹ́ ṣe, sábẹ́ẹ̀rì lọ́wọ́ ara rẹ wípé tó ṣe déédéé ìtọ́lọ́run ọba ni tó ní í ṣe, tí èmi kọlu gbà Ọlọ́run. Kọ́dà ẹ̀yin méjì níbi ẹdúró tẹ̀ ń sọ̀rọ̀, tó bá ti di wípé ọ̀rọ̀ ẹnìkẹta lẹ̀ ń sọ láì dáa, ẹ béèrè lọ́wọ́ ara yín wípé èyí tá à ń ṣe yìí sọ́gbà ń tọ́lọ́run wí mu. Ká tó wá wípé ẹni tí ó bá tọmọ ọlọ́mọ jẹ́, ká tó wá wípé la ilaha illallah, gbogbo àwọn ọmọ kéwù sí àwa ni Ọlọ́run, kéwù ó sì pa ọmọ ọlọ́mọ. Òun kéwù ni, ọmọ tí wọ́n rán lọ lé kéwù ni. Ṣùgbọ́n ọ̀tọ̀ ní kéwù, èyí máa ń sọ bẹ́ẹ̀ fún jẹ̀mọ́, ọ̀tọ̀ ní kéwù fá, ọ̀tọ̀ ní bẹ̀rù Ọlọ́run. Wàláhì ẹ̀rí mẹkáníìkì tó bẹ̀rù Ọlọ́run jàfá àtàwọn èèyàn tí wọ́n ń pè síwájú rẹ̀ lọ. Àfáà tí ń sọ fáwọn èèyàn níbi wáàsí táwọn èèyàn sì ń pariwo pé Allahu Akbar, tó bọ́ bá di àsìkò oorun, bí ọ̀rọ̀ táwọn bá ń sọ yìí báwọn bá ń sọ ọ́ lọ, làdáni ọ̀gbọ́dọ̀ pé làdáni kan sì ti pè ń rí tí wọ́n ń sáàfà ọwọ́ ṣe sùúrù òkè ọlọ́mọ wo ni ọ̀lẹ́kọ̀ọ́ tó pè ń yìí.
Táwa ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n wá pèrún ọmọ lẹ́kọ̀ọ́ òun. Ẹ dákun, ta ni ọ̀lẹ́kọ̀ọ́ nú àwọn méjèèjì? Ọmọ tó pèrún pásìkò òun tó ní ọ̀lẹ́kọ̀ọ́, àbá àfáà tí ń ṣe wáàsí tó wá sọ fọ́mọ pẹ̀lú pé ọmọ náà wá òun pé wọ̀nyí gọ́ ọ̀lẹ́kọ̀ọ́, à ń sọ̀rọ̀ lọ́wọ́, ìwọ pèrún. Bá a bá ní fọganáísà tí ń sọ pé àsìkò tó ẹja lè kírun, tẹ́ẹ̀rá àfáà tí ń ṣe wáàsí tó ní ẹgbẹ́ kó èyí tá à ń ṣe yìí jù lọ, ẹ dákun, ta ló páyọ̀ Ọlọ́run náà méjèèjì? Ọ̀tọ̀ ní páyọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ ní bẹ̀rù Ọlọ́run. Àwa tí bẹ̀rù Ọlọ́run àti páyọ̀ Ọlọ́run tó dàrú mọ́ lọ́wọ́ nítorí tá a fẹ́ gbà láyé, kò sí sí nǹkan kan jàmá mọ́tò wọ́n fẹ́ máa lọ múra iléyá àti lẹ́hẹ̀rìmọ̀, èyí ò làwọn fi ń ṣe fáàrí láàrin ara wa lónìí. Gbogbo ọ̀nà tí ọ̀wá dáa iná làwọn ọmọ kéwú iná là ń gbà. Àwọn náà, àwọn kí n wí bẹ́ẹ̀, àwọn náà society wọn rí bí ẹni wípé Ọlọ́run ti gbà fún. Ẹ dákun, ká lọ sọ́lọ́run, Ọlọ́run lọ́rán mi sí ipò òun gbà fún. Àwọn èbó tí wọ́n wá ṣe mọ́tò ọ̀hún gan kọ́ sọ́lọ́wọ́ kílẹ̀ yìí nípa èyí ṣe tẹ́ ẹ̀ máa sọ pé Ọlọ́run gbà fún èbó. À ń rà lòkù mọ́tò táwọn èbó ti lò. Ẹgbẹ́ yìí jàmá, báàbù tàwa dùn yìí náà lélẹ́yìí. Mo fi mọ́tò kan rẹ̀ ní jàmá ẹ̀ pé tí ń lọ bí ọdún kan, pé kí ọmọ tó fi ránṣẹ́ mi kí láà fi ṣe, èyí tá ń gòkè lọ sí. Bí wọ́n rí ibi ìlú ní ìsìn o ràmọ́lì ní sí náà. Ẹ̀yìn kí ẹ ṣe mọ̀pọ̀lọpọ̀ ọba ń ṣe nǹkan fún yàn, ẹ ṣe dúró ní báàbù Ọlọ́run, ẹ ṣe dúró báàbù Ọlọ́run. Bàbá wa wí pé ẹ̀dá máa bẹ lọ́hùn, wà láì wọ́n sì tún máa béèrè pé ẹ̀sọ́ lọ́hùn lẹ́yìn náà bẹ́ẹ̀ dá ẹ̀sá fọ́nà hàn wá. Ìta ànábì kọ́kọ́ wí nígbà tí wọ́n ní ànábì sàsọ́ọ̀lẹ̀ fún wa, ànábì ní usikum bi taqwallah, àsọ́ọ̀lẹ̀ ní alákọ̀ọ́kọ́, ẹ páyà Ọlọ́run. Béèyàn bá páyà Ọlọ́run nítorí pé wọ́n fẹ́ gbáyé, ọ̀pá ọmọ ọlọ́mọ ẹni tí ó sì èyí tá à ń wí yìí, òun ni tọmọ tásìrí rẹ̀ tú là ń wífá, ẹgbẹ̀rún irú wọn là ń jọ ń sùn, là ń jọ ń jí. Èyí tá ànábì kọ́kọ́ wí ni pé usikum bi taqwallah azza wa jal wa sam'a wa ta'a wa in ta'ammara alaykum abdun. Ẹlẹ́ẹ̀kejì, èyí jáde láti máa ba tíjọba bá ṣe láti máa bà á jẹ́. Èyí gbàjọba ẹni yòówù tó bá wà lérí àlífà lásìkò tiẹ̀, a gbọ́dọ̀ dìde ogun sí i. Èyí tó bá wí ẹ tẹ̀lé, torí bẹ́ẹ̀ bá ti ẹ̀kọ́ tẹ́ ẹ tẹ̀lé, àgbà ìdá tí ń jẹ́ ìjọba àbí tí ń jẹ́ olórí, ìdá ni tí ò ṣe é gbámú, ìdá tí ò ṣe é gbámú ni. Ànábì ní kọ́dà tó bá ṣe pẹ́rú ẹrú èmi ń jó lórí yín, ẹ má dúró nídùú wípé àjọṣepọ̀ kó wà, torí pé yóò dá fìtínà lẹ̀, fìtínà tí ó kọ̀nzúmù ẹni tó mọ̀, ẹni tí ó mọ̀. Mùsùlùmí èdè ń dúró pé bí ọba dogun kó dogun, bí ọba díjà kó díjà, kìí ṣe wa mùsùlùmí tọrẹ ni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ iná ẹ̀mí ọmọ bá a lọ. Ṣùgbọ́n yóò wí pé ká má ṣe wá sí fáwọn tí ń bẹ lórí àlífà, èyí ò pé ká má pè wọ́n ṣàkíyèsí pé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run, ẹ mọ̀ pé n ti ń bẹ lọ́wọ́ yín yìí, Ọlọ́run ní kí mẹ̀kúnnù ọmọ bẹ́ẹ̀ bá a fẹ́ bá a kọ̀, òfin tẹ́ ẹ bá ṣe á tẹ̀lé, àmì ẹ̀rọ tí pẹ́yìn ní ògbó iwájú Ọlọ́run tẹ́ sí ìṣòro sẹ́. Kẹ́yìn ọmọ fi dàrú, ànábì ní bí mo bá lọ tán, fìtínà gbogbo ọ̀nà ní kẹ́ fi máa avoid rẹ̀. Olórí tó bá jó lórí dáadáa, píìsì ní ọmọ wá ju wípé bí ọba dogun kó dogun lọ.
Torí pé ibi ogun bá ti ṣẹlẹ̀, casualty yóò wáyé lápá kìíní, yóò wáyé lápá kejì. Èyí tí ń ṣẹlẹ̀ káàkiri, pàápàá jùlọ al-mustada'afina min al-mu'minin wala siyama fi Gaza. Àwọn ọmọ ìyá wa iná mo fi sọ pé tó bá dìgbà míì láàrin èmi àtọlọ́hun, Ọlọ́run ò sáà máa yàyọ̀ pọ̀ rásíwọ̀ báyìí. Àbá wọlé lọ ní ìsìn gbogbo wa jẹ̀mọ́, ẹni tí ó ní iṣu àtẹ̀yìn lọ fẹ́ jẹ, ẹni tí ó ní ẹ̀kọ́ gbóná àtàkàrà, ó ń kálukú wa ìtòwù wá iná látúùs tá a jẹ. Àwọn ọmọ ìyá wa kan wá ń bẹ ní ìsìn tó ṣe wípé bóyá wọ́n ń bọ́ǹbù mọ́sálásí gbé wọn lérí lọ́wọ́lọ́wọ́ báyìí ní Gaza. Àwọn ọmọ kéékèèké ìní bá bá hùwà pálapàla mi wà wò wípé Ọlọ́run o. Àwọn kan sì ń bẹ tí wọn ò tiẹ̀ ró, wọn ò rójú báwọn ó tiẹ̀ sẹ́ lọ́hùn, inú onílà yìí ló wọ́n wà. À ń sọ̀rọ̀ Gaza, ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ náà, wọ́n fi fọ́tò ọwọ́ sọ́jà kan hàn tí wọ́n láwọn Boko Haram tó tún dìde, tí wọ́n tún lọ dojú ogun kọ àwọn military barracks. Èdè bẹ́ẹ̀ bá wá láwọn míì lọ́dọ̀ wa ní bá tí wọ́n wí táwọn kan sọ́fà, ìlànà kan máa wá jó, wọ́n máa mutí, wọ́n máa ṣe gbàgbná, wọ́n láwọn ń ṣèyàwó. Kódà bottle water, omi tí bàbá àṣàlẹ̀ ní ẹni gbómi wá tí ń lò ní, wọ́n tò ní láti bomi oúnjẹ wá di tí wọ́n tó ń kálukú ń tó wọ́n wà àti bá ní ilé àtọmọ tí ó sì ṣe tó wọn ò ní ibi tó ogun ológun gbọ́dọ̀ jìnnà sí. Bí ọba dogun kó dogun, bí ọba jíjà kó jíjà, kìí ṣe súnà tànà Muhammad sallallahu alayhi wa sallam. Ebi àwọn lọ́ládé Annabi nífa innahu man ya'ish minkum fasayara ikhtilafan kathira. Ànábì lẹ́ni tẹ́mi rẹ̀ bá gùn nínú yín, àwọn sàábé náà ànábì ń bá wí o. Kọ́dà rínú àwọn àfáà tí wọ́n ní hadisi yìí sáà lè lò ó wípé àwa lànábì ń bá wí nísìn, immediate constituency tá ànábì ń bá wí, àwọn tí wọ́n wà wájú rẹ̀ ń jọ́ náà. Ànábì lẹ́ni tẹ́mi rẹ̀ bá gùn nínú yín fasayara ikhtilafan kathira. Nǹkan ṣẹlẹ̀ tí mo bá lọ tán, òǹkàlùkù lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí mo gbé wá yìí, òǹkàlùkù eríṣiríṣi ló ń kálukú ọmọ wa sí. Ẹ̀wọ̀n tá ànábì ti sọ kalẹ̀ lórí ẹ̀sìn tí mo gbé wá yìí, tí mo bá lọ tán, ẹ rí ìríkùrí, ẹ rí oríṣiríṣi tó ń kálukú ọmọ kù tiẹ̀ lọ́dà, òǹkálukú ọmọ kù tiẹ̀ lọ́dà. Fasayara ikhtilafan kathira. Ànábì ní básìkò náà bá wá dé, alaykum bi sunnati, ìtẹ́ gbọ́dọ̀ máa wá kí ni wípé bóòlù ní ànábì ti ṣe. Ẹ má wo àfáà tẹ́ ń tẹ̀lé o, ẹ má wo mùkádàmù tẹ́ ẹ lẹ́ ń tẹ̀lé, ẹ má wo ṣéwù tẹ́ ẹ lẹ́ ń tẹ̀lé, ẹ má wo àlífà tẹ́ ẹ lẹ́ ń tẹ̀lé. Níbi rúdurùdu mi ti pilẹ̀ mu, ibi táwọn ọmọ ló kọ súfí, táwọn àgbààgbà súfí sì dákẹ́, wọ́n ń jẹ ọ̀sán Ramadan lójú wa yìí. Tí wọ́n ní kí ní jáwẹ̀, ẹ̀ ń fi bí ìpanú lásán. Àwọn tó yẹ kí wọ́n sì pè wọ́n, tọ́rẹ́ yìí lọ fi lé wọn lọ́wọ́. Ntọ́ba ti ntí ọ̀jẹ́ ẹ̀sìn, èmi máa ń sọ, òǹkálukú ọmọ dìkóòdì rẹ̀. Ntí ọba jẹ́sìn lójú àná Muhammad, ànábì ò ní lọ tó kó jẹ́ ẹ̀sìn. Ntí ọ̀jẹ́ sìn lójú ànábì tá ànábì ò ṣe, kì í ṣe ẹ̀sìn ẹ̀sìn ni. Ẹ̀wọ̀n tá ànábì sọ kalẹ̀, ẹ̀wọ̀n ìgbà tó ti sọ, alaykum bi sunnati, fa alaykum bi sunnati. Kí ni mo ṣe ni ẹ máa wá káàkiri, wa sunnati al-khulafa'i ar-rashidin al-mahdiyyin, àti àwọn tí mo certify lẹ́yìn mi Tànàbí sì jẹ́ ká mọ̀ wọ́n: Abubakar, Umar, Uthman wa Ali ridwanullahi alayhim ajma'in. Ìtàwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí bá ṣe, tí wọ́n bá sọ, ẹ tẹ̀lé. Tọ́ra Ànábì mọ̀ pé challenges tí ó wáyé lásìkò tẹnìkọ̀ọ̀kan wọn ó yàtọ̀ọ̀tọ̀, àmọ́ payọ̀ Ọlọ́run Ànábì certify wọn. Ibi àwọn lọ ká tètè débẹ̀. Mùsùlùmí, Ànábì sọ fún wa wípé ìzá sa'alta fas'alillah, bọ́ ọ bá fẹ́ bẹ Ọlọ́run, tọ́ ọ bá fẹ́ béèrè nǹkan, Ọlọ́run ní kò pè. Wa iza sta'anta fasta'in billah, inú àdìsí mi, tọ́ ọ bá sì fẹ́ wá ràn lọ́wọ́, ọ̀dọ̀ Ọlọ́run ní kò ti wá, ọ̀dọ̀ Ọlọ́run ní kò ti wá. Àti ìbádìí sì ìgbélẹ̀ òtórí ibi tá Ànábì ti sọ̀rọ̀ bídíà náà nì, ọ̀rọ̀ àdádálẹ̀. Ànábì ní addu alayha bin nawajiz, súnà tí mo wí yìí, ẹ̀dùn ẹwà yín máa kọ́dà bí wọ́n ń bú yín, bí wọ́n bá ń bú yín, gbogbo mùsùlùmí ló gbọ́dọ̀ jẹ́ alùsúnà. Bọ́ọ̀ bá ti jẹ́ alùsúnà, bọ́ alùbídíà ni ọ. Ànábì ní sallallahu alayhi wa sallam, wa iyyakum, Ànábì lọ́dọ̀wọ́ yóò bí wọ́n bá lọ tán, wa muhdathatil umur, pẹ̀lú oríṣiríṣi tí ó máa wá bá yín. Fa inna kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dalalah. Ànábì ní gbogbo nǹkan yòówù tó bá wá bá yín o ládàádálẹ̀, bídíà ni, ẹ má tẹ̀lé wọn, ẹ má ṣe o. Bídíà sì ní ọ̀nà àmì ni o, àmì ó sì gbé yẹn wọná. Àwọn ọmọ oní gbọ́dọ̀ lákòókò wọn RMQK fẹ́rí that RMQK acronym àwọn àlìjẹ̀nú mẹ́rin ni. Àwọn náà sì ń pè é àwọn òṣè bísímìláì ramani rahimi mọ́. Bí wọ́n bá fẹ́ ṣe wá, bí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀, bí wọ́n bá fẹ́ ṣe wá sí, àwọn àlìjẹ̀nú yìí ni wọ́n kọ́kọ́ kì. Orúkọ àlìjẹ̀nú alákọ̀ọ́kọ́ tí R tó dúró fún ni ráúkà yá ìlú, èyí tí M tó dúró fún ni mo bá rí ìpè nígbà tó ní ìsara wọn, mọ̀ríkátà yá ìlú, èyí tí Q tó dúró fún kàókọ̀ yá ìlú, èyí ló kù pé kásífà yá ìlú. Àwọn tí wọ́n wá ń tòrò tí wọ́n mọ̀ wá pàtẹ́wọ́ ẹ̀mí àgbà ọ̀gá wọn tọ́dá alẹ̀ tí ò ké nǹkan kan, Olúwa mi ni wọ́n ń pè é. Wọ́n sì tún dìfẹ́ di rẹ̀ téèyàn olóhùn tún fẹ́ yí Yorùbá fún wa. Ó ní nítorí fi ń pè ní Olúwa mi ni pé òun ìwà rẹ̀ lòun ń tẹ̀lé, olú ìwà mi iná ẹ̀ lè òun sọ di Olúwa mi, olú ìwà mi. Ó tún wá fi kún pé my Lord. Ẹ̀yin ọmọ kéékèèké wọn àtẹ̀yìn àgbàlagbà náà, torí pé ohun tí wọ́n wá ń píríìtì nísìnyí kọ́dọ̀ kan náà àwọn ọmọ wa nílọrin ní olóhùn fẹ́ kú, àmọ́ ìgbà tó ń dọ́dọ̀ rẹ̀ làdúrà ń bá gbà, òun dé èèyàn padà. So àdúró ti Ọlọ́run mọ́. Èyí tí wọ́n wá burú jù tó jẹ́ foundation of their faith. Nurudeen bá mú kìíní rẹ̀, go to family kìíní tí mo post sí. Mo fẹ́ kí ẹ̀yin jàmá kẹ́ ẹ gbọ́n tí ẹni tí ó sọ̀rọ̀ yìí, torí èyí tó dá ìjọ ní òkè aláìmọ̀kan ayé àti tọ̀run ní paraku, èyí tó wá jẹ́ agbẹnusọ chief missioner wà báyìí gbóhùn rẹ̀. Mo fẹ́ káwọn jàmá gbọ́ gbóhùn rẹ̀ sókè.
Ẹ gbọ́ o.
Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sí púrúfù ẹyọ kan tó lè sọ pé kò sọ lọ́hùn. Tó bá lọ́lọ́hùn wà, òun dà.
Bọ̀bá lọ́lọ́run wá òun dà.
Tó bá kò sọ lọ́hùn, níbo làwa ti wá?
Bọ̀bá ní ọ̀sọ́ lọ́hùn bó làwa ti wá.
So àlè lọ́hùn wà, àlè lọ́dọ̀ ti wá. Nínú sìrìtì àmọ́ sọ̀rọ̀ ẹ̀sìn o, ìsọdún ẹ̀sìn mi o, mo sọdún ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi ni wípé àti àgbọ́yé mi àti tí mo fi ń lò gbèsè ayé mi, òun ni wípé mi ò gbà pé Ọlọ́run wà, mi ò lè gbà pé kò sọ Ọlọ́run.
Nínú ẹ̀sìn tàwọn, nínú ẹ̀sìn tàwọn, sẹ́ẹ̀rí pé ẹ̀sìn tiwọn yìí yàtọ̀ fẹ́sìn Islam? Mo fẹ́ kẹ́ ẹ tún gbọ́. Àbó ti yé wa? Ẹ gbọ́ dáadáa. Ètò wí àmọ́ kí n kó tirẹ̀, àmọ́ ẹ tún gbọ́ náà.
Tó bá nípa ẹni tó dá Ọlọ́run, òótọ́ òun ní pé gbogbo ayé gbà pé nìkan wà tó ń jọ́ Ọlọ́run ní àmì tó jẹ́ bẹ́ẹ̀. A lè sọ pé nìyẹn wà. Kò sẹ́ẹ̀rí kan tó lè sọ pé Ọlọ́run wà. Kò sí ẹ̀rí kan tó lè ní kò sọ Ọlọ́run. Bí ẹni bọ̀dì tó lè púrúfù àti àwọn àkọ́ra ẹ̀. Kò sí púrúfù ẹyọ kan báyìí tó lè sọ pé Ọlọ́run wà. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sí púrúfù ẹyọ kan tó lè sọ pé kò sọ Ọlọ́run. Tó bá lọ́lọ́run wà, òun dà. Ní àbá ti kò sí. Tó bá kò sọ Ọlọ́run, níbo làwa ti wá? Lẹ́yìn ẹnìkan ló dá wa, ẹni ẹ̀ máa jọ lọ́hùn. So àlè lọ́hùn wà, àlè lọ́dọ̀ ti wa. Nínú sìrìtì àmọ́ sọ̀rọ̀ ẹ̀sìn o, ìsọdún ẹ̀sìn mi o, mo sọdún ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi ni wípé àti àgbọ́yé mi àti tí mo fi ń lò gbèsè ayé mi, òun ni wípé mi ò gbà pé Ọlọ́run wà, mi ò lè gbà pé kò sọ Ọlọ́run.
O rò pé ńgbà mo play rẹ̀ lẹ́lẹ́kejì yìí nísìn, láì ṣe pé mo fẹ́ gbẹnu sọ fún un, ó ní nínú ẹ̀sìn tàwọn. This is very ní university, àtàwọn lọ́yà ni, àti academician ni, àwọn academics point ni, nínú ẹ̀sìn tiwa, ẹ̀sìn yìí ṣẹ̀sìn Islam. Ó ní nínú àgbọ́yé tàwọn tóun fi ń lò gbésí ayé òun, inú ẹ̀sìn wọn yìí ni wípé kò sí púrúfù pọ́lọ́run ń bẹ, kò sì sí púrúfù pọ́lọ́run ò sí, kò sí confusion bí eléyìí. Sẹ́rẹ́ ìtọ́ kọ́kọ́ wí nìkan yìí, gbogbo ayé ló mọ̀ pé kò sí púrúfù téèyàn lè fi púrúfù pé kò sọ́lọ́run. Tẹ́nìkan wàá púrúfù fún wa pé kò sọ́lọ́run, èyí ni sọ̀rọ̀. Èyí tó sọ nìkan yìí kì í sọ̀rọ̀. Ọ̀rọ̀ gángan tí wọ́n sì dúró lé lórí òun ni wípé kò sẹ́ni tó lè púrúfù pé Ọlọ́run ń bẹ. Àmọ́ púrúfù ń bẹ fún wọn wípé ráókàyà ìlú ń bẹ, jàkàjákàyà ìlú ń bẹ, gbogbo àwọn okò àlìjànú bú tí wọ́n ń pè. Èèyàn sì ní pé àlìjànú kí wọ́n má dá lóhùn. Gbogbo èyí táwọn láwọn, èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ láwọn gbélé tuntun yìí, nígbà ń bẹ ń kéke yóò ti ṣẹlẹ̀ sọ́kàn náà. Gbogbo ẹ̀yìn wọ̀nyẹn ìsinmi ò sí mọ́. Ọmọ lọ, wọ́n wàá rò pé èròpọ̀ mọ̀ yìí tí bàlágà wá máa wo kíní omi ìyá àwọn tó bá rí bẹ́ẹ̀ tí wọ́n bá ń wí fún ọ máa sọ fún mi. Ní ti rọ́ kéèyàn máa pàlìjẹ̀nú, kálìjẹ̀nú ọmọ wí ikú fún yín, wọ́n máa wá sọ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ tó rí ẹ̀sìn tuntun kan, eléyìí tí ò kéwú tí ò ké kankan. Ẹni ọba ní kò sí ẹ́fídẹ́ǹsì wípé kò sí Ọlọ́run, pé tá a lè púrúfù fún pé sọlọ́run ń bẹ àbí ọ̀sọ́lọ́run lọ́dọ̀ tàwọn, pé kò sẹ́fídẹ́ǹsì pọ́lọ́run ń bẹ, etí ń wí ni wípé iṣẹ́ tá nábì wá ṣe láyé gangan iná làwọn gbógun tì, torí pé tá nábì wá fi yé àwọn ará Mẹ́kà gangan ni pé Ọlọ́run ń bẹ.
Ẹ má sin òòṣà yìí mọ́. Kọ́ wá ṣe pé foundation tá nábì wá ṣe láyé iná ni àwọn RMQK ni wọ́n ń sọ wípé kò sí evidence appropriate ọ̀rọ̀ rẹ̀. Ẹ wá wo bí wọ́n ti ń sin lọ́hùn. The first one tí mo sẹ́ndì ọ̀yá. Torí pé dẹ̀mọ́ òun kálukú ké fáwọn ọmọ rẹ̀ o. Kọ́dà àwọn tí ń bẹ lókèèrè orí pílátífọ́ọ̀mù mo sẹ́ndì ẹ̀ sí pétọ̀. Ìkẹ́dẹ́ o. Bí wọ́n ti ń sin lọ́hùn. Mímọ́ o, mímọ́ o, mímọ́ o, mímọ́. Wọ́n sì ń pàtẹ́wọ́. Jàmá, ẹ dákun, kéyìn ó sùn, ẹ dákun torí Ọlọ́run. Jàmá, ẹ dákun torí Ọlọ́run. Kéyìn ó sùn, kó máa jíbọ́, kó wá gbọ́ nínú táwọn èèyàn bá rò pé tí wọn mọ̀ pé wà sí là ń ṣe, fọ́wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jí, kọ́ wá gbọ́ tí mo gbé sórí ìkíní tí ẹ̀fẹ́ yọ kàwé lórí pé yéé àáfàá ó ti sọ mọ́sálásí rẹ̀ di kíni. Ẹ dákun, sẹ́sìn tọ́lọ́run, àwọn mùsùlùmí ló wá pọ̀ nbìkíní, àwọn ọmọ kéwú àwọn pọ̀ nbìkíní.
Wọ́n lè mọ̀ pé kankan náà pé kankan yóò mọ̀ wá jẹ́ fún wọn.
Àlìjẹ̀nú wọn ń pè ní àlìjẹ̀nú ó sì jẹ́ fún wọn, àlìjẹ̀nú ó sì jẹ́ fún wọn. Àwọn tí wọ́n pàlìjẹ̀nú níjò níyìí ṣe báwọn la karúkọ wọn, kí lábọ̀ wọn? Ẹ máa wo àbọ̀ eléyìí náà. Ẹni tí ń bàyàn nínú jẹ́ ni wípé hey, la ilaha illallah. Àwọn oní business, àwọn businessmen, àwọn business women, àwọn ni wọ́n wá ń lọ lè bá wípé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí, ǹjẹ́ o ti béèrè àsìkò tí yóò dà lọ́wọ́ rẹ̀? A gbọ́dọ̀ ṣe bí kinní yóò ti máa gbèrú. Wọ́n wá ń gba owó lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni. Ọlọ́run ló wí bẹ́ẹ̀, Ọlọ́run ló wí bẹ́ẹ̀ pé gbogbo wá sí yòówù tẹ́ ẹ bá gbọ́sẹ́ ẹgbẹ́ sílẹ̀ àkáyì. Alájò olówó, mo fi Ọlọ́run tó dá mi tí ó gba ẹ̀mí mi, mo fi búra. Tí mo bá wọ̀ láti bí oṣù kan àbóṣù méjì, ìmọ̀ tí ń mú mi lọ ọbẹ̀ jàmá, ń wà á dúró ní géètì, ń wà á wo àwọn búlọ́ọ̀kù yìí pé ṣé mi mo ṣe kí nìyí? Ṣé mo lágbára kìíní? Wàláhì tàláhì ní ọ̀la kíláàsì kan bíìdì ìtẹ̀gbẹ́ yìí bí nǹkan ti dá Nàìjíríà yìí, wàláhì tàláhì lágbára ẹ̀. Àmọ́ bọ́ ọba béèrè pé bóò ni gbogbo bíúdì yìí ti rí, gbogbo ìtẹ̀ ń bẹ mọ́sálásí ilẹ̀ lè sọ pé àmọ̀gbà tí tó pilẹ̀ rẹ̀ bá, àmọ̀gbà tí ń yọ búlọ́ọ̀kù tí ń tí ọ̀wà tí ọmọ ẹ̀wẹ́ tirẹ̀ láti lé fa, àmọ̀gbà tó fi pákó bẹ̀rẹ̀ fa, àmọ̀gbà tó jẹ́ kíláàsì ẹ̀yọ ọ̀kan fa, àmọ̀gbà tí ó yẹ àwọn ẹrẹ tí wọ́n jọ máa léra wọn kí, àmọ̀gbà tí ò lówó tó lè pọnmi tọ́rẹ̀ ẹ̀mí yọ, tọ́rẹ̀ ẹ̀mí fa, ó sì yọ ohun pẹ̀lú lórí ilẹ̀, ó sì fa wọ́ọ̀sì ni, ó sì fà yọ. Ètò àwa omi yìí ṣe omi tó fi ọkùnrin yìí nítorí Ọlọ́run. Níbi ó sì ní tí àdúgbò wí ni wọ́n fara mọ́, kò sí jíjà. Jàmáà, kẹ́nìkan wá kọ́mọ tó ń kọ́mọ kan kí ọmọ kan wá dé lónìí láàrin oṣù méjì mẹ́ta, kọ́ wá gbérú bíúdì yìí kalẹ̀ kí sòsáìtì ò tún máa wá sẹlibrétì rẹ̀. Sẹ́rí pé nǹkan ń ṣe ọpọlọ gbogbo wa, nǹkan ṣe wa. Ẹnu tí mo fẹ́ play fún yín nì nǹkan méjèèjì, gbogbo ẹni tí wọ́n ti ń gbọ́ wa dákun wá bá ń tún play eléyìí padà. Káwá ìwọ béèrè lọ́wọ́ ara rẹ pé ṣé ẹ̀sìn tọlọ́run ní, sẹ́sìn tàlẹ́ Muhammad ní gbèsè.
Wọ́n tún wá ń pàtẹ́wọ́. Abẹ́òkúta wọ́n sì ti bẹ̀rẹ̀. Èyí tó wá burú jù, èyí tó burú jù, ń bò sọ pé ọ̀nà kan náà wọ́n rìn, wọ́n ń pè kan ní alágbára omi, àgbàlagbà òpònú kan báyìí, àgbàlagbà òpònú tí ọmọ tí ń ṣe kò sọ̀rọ̀ rí kí n rí kí màmí máa fẹ́ gbọ́ pé torí kíní yìí bí mo ti ní mo fẹ́ kú ní àwọn ẹnu ọ̀gbọ́dọ̀ kú, mo sì rí pé kí n má kú, aburú bẹ́ẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìṣíkù mi olóòdó ètò èyí tó ń pè lágbàlagbà ìranù tí ọmọ ntọ́kàn níbo ṣe tó lánàá tiẹ̀ náà nù. Ọ̀kan alágbára wèrè kan náà, ọ̀kan lẹ́ran. Nítorí òun wí ni pé ògo tàwọn nù ó lábẹ́òkúta, ẹ má dáhùn èèyàn sọ nǹkan kan sí ògo àwọn nù, ògo yìí ní sẹ̀lẹ̀. Irú àwọn eléyìí náà ni Wàsíù Ganusi rẹ́dẹ̀ sọmọ pé rẹ́dẹ̀rẹ́dẹ́ tí Wàsíù tó fẹ́ fi rẹ́ mufti là, táwọn èèyàn fi ń sọ pé mufti ò ṣe kú ò, tí mufti sì dìfẹ́ǹdì wípé a gbọ́dọ̀ fi rú wọn lẹ̀ bí mo bá bínú kú ò, ó lè kó wọn ọ̀sẹ̀ sí náà. Ètí mufti wí nù. Ètí mo wá wí, ó dàbí ẹni pé àwọn tí ń gbọ́rọ̀ fún mufti ọ̀hún àbí mufti ọ̀hún gangan ọ̀gbọ́ yé pé ẹni tó kábùkù bá ọ jáde sọ wípé ìtí mò ń dìfẹ́ǹdì lára rẹ tí mufti ọ̀bá mọ̀ tẹ́lẹ̀ pé tí ń dìfẹ́ǹdì lára rẹ tábùkù fi kàn mí lórí ọ̀rọ̀ rẹ táwọn èèyàn mi fi ń sọ̀rọ̀ sí mi, o ti wá kó inú ẹ̀sìn ọ̀hún, èmi náà bọ́ sí mọ́. Láwọn èèyàn bá sì ń gbé kí pé ẹ̀yin ṣe tẹ́ ń sọ̀rọ̀ sí mufti mu ní à, ẹ̀yin ètí ẹ̀sẹ̀ gbọ́rọ̀ báyìí, ẹ̀yin ẹ̀sẹ̀ gbọ́ èdè ẹ̀sẹ̀ yé yín báyìí. Òkè wọ́n kọ́ tì tí mo sọ, òkè ni ó ti bẹ̀rẹ̀, ètí wọ́n fẹ́ lò wọ́n lò mẹ́. Òkè jàmá, wọ́n ní lọ́dọ̀ tàwọn ẹ́fídẹ́ǹsì pé Ọlọ́run ń bẹ kò sí. Wọ́n sì ń ṣe mímọ́ ò mímọ́ ò mímọ́ ò mímọ́. Sẹ́sìn lélẹ́yìí, gbogbo ẹni tó bá bọ́ sínú ẹ̀sìn tiwọn yìí kí ó ti kú ní ọmọlẹ́yìn àdá Muhammad. Wọ́n ń ṣe wá ìsíwẹ́ táwọn náà ń fa áyà o. Now,
Àwọn 2 years ago, wọ́n pe àwọn akẹ́kọ̀ọ́ ìwọ̀n àwọn àwọn ọmọdé náà ìwọ̀n. Táwọn fẹ́ bàbá wọn. Wọ́n tó bá sọ wúwú tó bá sọ sí kan, ọlọ́mọ bọ́ ọlọ́mọ kan fara rẹ̀. Lágbàdà rẹ̀. Wọ́n wá ní ìlú rẹ̀.
Say, listen, you learn from it. Àlìjànú kan ní jẹ́ húù. Ọ̀gbẹ́sẹ̀, àlìjànú kan ní jẹ́ húù. Àlìjànú wọ́n ń pè. Àlìjànú wọ́n ń pè. Ẹ̀rí jàmá, ebi gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀, oníkálukú wá ń bíráǹdì tiẹ̀ ní bó ti fẹ́. Tẹ́ ní gbogbo àsàlátù Sunday Sunday wọ̀nyí, ẹ̀rí pé máa wí, mo sì mọ̀ fáwọn tí wọ́n ń ṣe é kò tẹ́ wọn lọ́rùn.
Offspring rẹ̀ ní gbogbo kìíní wọn. Ok, ẹ̀yin rí, ok, owó ń yọ lọ́nà báyìí, èmi náà dá tèmi náà lẹ̀. Ọ̀nà wo ni wàá gbà dá lẹ̀? Lẹ́yìn pé mùsùlùmí kójọ, à ń kọ́ra wa lẹ́sìn. Ẹ̀rí bàbá ti ní committee welfare, committee wọ́kọ́wọ́kọ́, committee gbọ́kọ́gbọ́kọ́, committee gbégbòrò gbégbòrò, committee yéyòyò yéyòyò tó wó lọ. Ẹ̀yin lè pé àà tí wá yàtọ̀, ara yín ni wọ́n ti kọ́. Ẹ wá máàkì ẹ̀, wàláhì ọmọ yóò lè lẹ́yìn, kò lè lẹ́yìn. Òwú gùdùgùdù gbá wáíwáí. Ẹ wo àwọn tí wọ́n wọ ìlú yìí tí wọ́n da ìlú rú, sẹ́yìn gbúrò alákùkọ mọ́. Ẹ jàbàtà wèrè. Ó yẹ kí ìsìlámù kọ́ kápẹ́ èèyàn. Mo pàdé rẹ̀ ní báńkì níjó láìpẹ́ yìí. No, ọmọ bàbá rẹ̀ Àlí ni, èmi bàbá rẹ̀ lájọ́ máa ń ṣe prógráàmù nínú rédíò nígbà tó ń bẹ ń Káírò. Èmi bàbá rẹ̀ Àlí. Wọ́n gbé kílípù kan wá ẹ tó gbogbo sẹ́ni tí ò lè làálàá sí pẹ̀lú oko náà sì máa ń wí pé wọ́n làálàá sí yẹn. Ọwọ́ adakọ̀ wá lídù ni sẹ́ni nígbà mo rí ní báńkì, òun náà rí mo ti wò ó, mo dìde bí kí n lọ lè dá ìgbájú wò pé eléyìí ibú ni ọ́ ni bọ́ọ̀ bá ń ṣe ayẹyẹ àṣà sáwọn èèyàn ń kírètì sí i ń wo gbọ́ ń gbọ́ ọlọ́run bá lè rẹ̀ pàdé lóhun kèmí kan ń da ìgbájú rù. Bẹ́ẹ̀ mọ̀ pé Professor Bello, bẹ́ẹ̀ mọ̀ pé violence kò sẹ́ni oní monopoly rẹ̀, kò sẹ́ni oní monopoly violence. Àbí wọ́n bá lọ wà violence, ọkàn wa tó ṣe pé ìlú yìí àti wá ẹ̀wọ̀n fún ẹ̀wọ̀n tí ó wọ̀ àti wá fún. Wàláhì lazim, bàbá wọ́n bá lọ́rùn ìlọ́gbẹ́sẹ̀ lé gbogbo àwọn ọmọ tí wà lájí àgbà, gbogbo ẹsẹ̀ ní ó ní mo gbà á lọ́wọ́ yín, mo gbà á lọ́wọ́ yín. Wọ́n sì rí ìgbà lọ́wọ́ àwa, àmọ́ wọn ò rí àṣà gbà lọ́wọ́ òun. Èyí tó sì sọ̀rọ̀ ti àdágbá tóun náà wíwí kú wí jákúmáyì, awọ ẹ̀wọ̀n fóun náà, àmọ́ àwọn tí wọ́n lè gbà á lẹ̀, àmẹ́wọ̀n tí ó wọ̀ nílọrin ó sì ní wọ̀ lóṣogbo. Ibùsọkúsọ tóun náà sọ sáwọn bàbá wa lájá àgbà àtàfà àgbà. Àwọn èèyàn mọ̀ wípé it's a crime in Nigeria. Gbogbo ń tá a sọ tẹ́lẹ̀ ìṣèjàmá issues la treat à treat personality. Pé wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, ó yàtọ̀ sí ìtọ́lọ́run wí, ó yàtọ̀ sí ìtọ́lọ́run wí. Tẹ́nìkan kan máa wá pe àwọn bàbá oníbàbá kọ́ ọmọ ìsọ̀sọ́kúsọ nípa wọn. Pé tí wọ́n kọ́ nílé ìkéwù ti nínú àṣà láti ẹ̀rọ pé bàbá tọwọ́ èmi bàbá rẹ̀ jàmọ́ ẹ dákun sí mọ̀ bàbá mọ́ ni èmi àlí bàbá rẹ̀, èmi lèmi máa béèrè question lọ́wọ́ bàbá rẹ̀ ní rédíò. Bàbá rẹ̀ sì ṣe mistake ńjọ́ kan tí mo correct rẹ̀ kọ́ lọ lè wádìí. Bàbá rẹ̀ Àlí, mo béèrè béèrè lọ́wọ́ ogún lọ́wọ́ rẹ̀, ó ṣe mistake, mo correct bàbá rẹ̀ tó ń jáde. Àlí ọmọ Abubakar, bàbá bàbá rẹ̀ ní jáde Abubakar lọ́mọ kìíní àṣà. Ee, bàbá rẹ̀ máa ń pè mí ní bàbá rẹ̀, ó wù pé Àlí bàbá rẹ̀ ó gbá olókọ bàbá bàbá rẹ̀ lójútì ọmọ kan yá sáyé. Torí náà àwọn onírọ́kà yá yílù, mọ́ríkàtà yá yílù, kọ́ọ̀kà yá yílù, kásítà yá yílù, bọ́ọ̀ bá ti ń bá wọn pè inú iná lọ́ọ̀bàrà rẹ̀. Aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. ربنا اغفر لنا ما قدمنا وما أخرنا وما أسررنا وما أعلنا وما أنت أعلم به منا، أنت المقدم وأنت المؤخر وأنت على كل شيء قدير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، Astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.